Bá ti gbóyè torí ṣe. Ó yá, bàbá ti ṣẹ́gun fún mi.
Olúwa ó ṣeun.
Ìgbà táyé sọ pé tán.
Olúwa bẹ̀rẹ̀ ọwọ́ dídé.
Lójú ọ̀nà rẹ̀
Bí kò ṣàlẹ̀ jẹ́ mi.
Lójú kan ní
bàbá mi ò ní kẹta lọ́wọ́ wọn.
Àwọn bínú ẹni.
Ọ̀ṣùgbọ́n ti bá fún mi.
Àwọn kan ní mọ́mọ́ mi ò.
Ọ̀ṣùgbọ́n ti bá fún mi ẹ̀.
Bàbá mo dúpẹ́.
Ọpẹ́ mi pọ̀.
Èmi dúpẹ́.
Ọba ògo.
Oore bàbá ṣe
fún mi ò kàn mi ò lè sọ́tàn. Mi ò ní aláìmoore ọpẹ́ mi pọ̀.
Ìgbà táyé sọ gbogbo.
Olúwa gbẹ̀rọ̀ wá dìde.
Ó yá sọ pé Ọlọ́run tó
tóbi. Ọlọ́run bá Ọlọ́run tó tóbi.
ẹ̀yin máa lórí ṣe.
Ọlọ́run bá bàbá ayé bá Ọlọ́run ṣe gbogbo. Ọlọ́run bá ó fàyè ṣàpótí tìṣe. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá
Ó yá gbọ́dọ̀ ẹni tí ó lè jẹ́ dúpẹ́.
Ẹni tí ó lè jẹ́ dúpẹ́.
Yíyá dànù dúró. Ẹni tí ó lè jẹ́ dúpẹ́ sẹ́.
Ẹni tí ó lè jẹ́ dúpẹ́.
Ìdílé láàrin ọ̀pọ̀ ènìyàn.
Òdìdé láàrin ọ̀pọ̀ ènìyàn. Òdìdé láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó fàṣọra rẹ̀ yá.
Ó yá bọ́lọ́run bá lè tẹ̀ ní ọ̀tá mi bá.
Ó lágbára kan tí mo fẹ́ dá.
Bọ́lọ́run bá lè fọwọ́ mi sókè.
Lágbára kan tí mo fẹ́ dá.
Ó yá bá mi dẹ́rù ní bàbá.
Èmi lè rán gbé bá. Láti tẹríba, I love your music.
Ẹ̀bí ẹ̀gbọ́n mi tọ́jú ẹ̀bí tó ń sùn àtòrí ṣe. Ẹ̀bí ó yá sọ pé gbé mi sókè.
Yẹ́mi nìyẹn, bàbá sókè, nígbàdùn ayé lọ. Ẹ̀gbọ́n ayé mi, jẹ́ kó yẹ jáde.
Ẹ̀bí
Bàbá jẹ́ òpẹ́.
ẹ̀bí bá mi tọ́jú òkè yẹmi. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Ilẹ̀ Mr. Chameleon akọrin bí ẹni ìjẹ̀kọ́. Ó yá sọ pé bàbá
Ìgbà tí kò ní gbèsè tó.
Mr. Chameleon. Èèyàn kò kiri ọmọdé kò dùn. Ẹ̀gbọ́n mi kí náà ní ọmọdé Báyọ̀ àfi tó lè sí i. Ẹ̀bí bàbá nígbà tí mo rí
Ẹ̀ṣẹ̀ tó.
Bàbá nígbà tí mo rí
Ní gbèsè tó. Mo wá sọ wípé ọ̀pẹ ló yẹ.
Ẹ̀bí
Bàbá nígbà tí mo rí gbèsè tó.
Mr. Chameleon.
Bàbá nígbà tí mo rí gbèsè tó.
Èèyàn bàbá rí ṣe.
Bàbá nígbà tí mo rí gbèsè tó. Mo wá sọ wípé ọ̀pẹ ló yẹ.
Ó yá sọ wípé bí rẹ̀
Bàbá bí rẹ̀ o. Alágbára bí rẹ̀.
ẹ̀bí àgbẹ̀
Láti kóró, láti kóró.
Káyọ̀dé Adébáyọ̀ jẹ́ èèyàn tó jẹ́ wípé ó ń direct iṣẹ́ ẹgbẹ́ iṣẹ́ òṣèré wa yìí.
Ṣùgbọ́n ó jẹ́ gbajúgbajà nínú àwọn ènìyàn tí ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ̀ mọ̀. Ọlọ́run Olódùmarè tó so òun àti ìyàwó ẹ̀ pọ̀ kò dẹ̀ ní tú wọn ká. Mo dẹ̀ ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa fi àsìkò yìí kẹ́ ẹ máa fi wo TV Kí la rí gbọ́.
Ọmọ Adébáyọ̀, ènìyàn lọ́tẹ̀lẹ́kọ̀ọ́ ló ṣòro. Ọlọ́run àgbáyé, ọwọ́ ní forúkọ rẹ̀. Ìwọ làgbẹ́gẹ́lé láì bàjẹ́ ojú tiwa. Bí kò ṣe pé ọkọ̀ lẹ́nu, ó sì ṣẹ̀ṣẹ̀ lásán. Wàhálà tí ó bàbá tí
Ìyàwó rẹ̀ sí wa.
Bàbá tí ìrè ta ló dámọ̀.
Wọ́n ní bàbá tí ìrè ta ló dàmọ̀, ọmọ wọn náà lọ ní gbẹgbẹ tọ́lọ́rọ̀ original kàyéfì trouble maker, wọ́n máa bá àtàlẹ́ ọmọ àtòríṣe evangelist Lanre, kì í ṣe ìníṣẹ́ ó ti pẹ̀pẹ̀ gan ni. Èmi ni mo tó bẹ́ẹ̀ àtòríṣe evangelist mama bínú ké àlùbá àlùbáríkà tíátíá. Ó mọ̀ pé ọ̀nà kan òun ọjà bàbá tí ìgbọ́ ọmọ ẹ̀jẹ̀ ń òun àrùn mọ́ ni kò lè jọra wọn. Gbogbo ẹgbẹ́ tó ní tíátà òun àrùn mọ́ ni kò lè jọra wọn. Mo ti ṣe wọ́n nílé ni ké àlùbáríkà ọmọ tí ó akọni bàbá tí ìrè original kàyéfì ọmọ Alábí bá sùn àjíbà àwọn láàrin. Wàá tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé lágbé Elédùmarè nínú ọ̀dọ́ ọ̀dọ́ wọn bá afọ́n bẹ̀símà BWS ẹsẹ̀ gbogbo yìí mo rí bí olórí ẹni ìbọ̀dì ìtúndé máa ti ní ikú kalẹ̀ tọ́jú yìí tẹ́lẹ̀ ìgbàgbọ́ ọ̀gá tí wọ́n ní generation tí wọ́n ní tẹ́lẹ̀sẹ̀ láǹtọ́jú òkìkí àfọláyọ̀ àfọláyọ̀ kú kalẹ̀. Ọ̀rẹ́ mi tó ń ṣe makeup gbogbo yìí mo kí kó sólórí tó lè fún an opportunity láti ìdúró ṣe community àkọ́bí bíbá pàtí original káyéfì aláṣẹ fojú ẹ̀rọ alákọ̀ọ́ mi tó ní. Thank you. Ọlọ́run o, bàbá dúró dè mí, àtòrí ṣe àwọn àbúrò mi apá lẹ́yìn mi, apá lẹ́yìn mọ̀ sí mi retí ògbó, retí ògbó, èmi ò dẹ̀ ní tẹ́rùn ayé.
Kúnlé ọmọdé Báyọ̀, ìyá ọkọ fún mi láyọ̀ máa gbọ́rọ̀ lẹ́nu wá tó ní ṣe. Oore tó ṣe láyé mi,
Bàbá kò tí ì tán.
Bóyá tó bá ti gbórin tó rí ṣe.
Ó lè máa gẹ́gẹ́ sí gẹ́gẹ́, gẹ́gẹ́ sí gẹ́gẹ́.
Fún mi láyọ̀, Kúnlé óyá óyá gbó jìgìjìgì.
Ilé ìjọ. Jíjọ mi o.
Ọkọ fún mi láyọ̀ ló ń gbó. Láyọ̀ ké 2020. Kẹ́mi kú ìgbádùn àtòrí ṣe. Àtòrí ṣe. Orí mi ò gbọ́dọ̀ bí a ó jèṣà.
Àtòrí ṣe, orí mi ò gbọ́dọ̀ burú.
Fún mi láyọ̀ màmá rẹ̀ o.
Fún mi láyọ̀ màmá rẹ̀ o.
Kẹ́mi.
Kó lé kí ẹ. Ó yá gbogbo tí mo dúpẹ́ lórí màlúù. Etí inú. Kéde lónà Ọlọ́ládé gbajúmọ̀ mi. Ẹ̀rọ kalẹ̀ lọ́wọ́ lé. Ẹ máa bọ̀ ọkọ̀ tó bá bọ́ pátì. Wàhálà lé. Wàhálà lé. Wákàtí sábà wọ́n kà. Àbáṣẹ́dọ̀ ní wá pọ́pátì. Ó kí sàtìyàdọ̀. Ẹ̀gbọ́n mi tọ́jú bàjẹ́ ìwà pọ́pátì ọlọ́ládé gbajúmọ̀. Ẹ̀gbọ́n mi kí òkìkí ọ̀la. Ọlọ́ládé gbajúmọ̀. Láti tọ́jú ìfẹ́. Ó ṣe bàjẹ́. Ẹ̀gbọ́n mi kí òkìkí ọ̀la. Bàjẹ́ máa gbọ́dọ̀ lẹ́nu. Ó yá yá. Wọ́n ṣe ní bá mi. Olùkẹ́. Ọlọ́ṣẹ́ fọwọ́ foundation. Olùkẹ́ bínú bínú bínú. Bàjẹ́ ẹgbẹ̀gbẹ̀gbẹ̀ múra òkìkí olúwa. Olùkẹ́ tẹ́ra mọ́lá. Ó ṣe bàjẹ́. Àwọn tìjàbù lọ́wọ́, ó tún gbé bọ́dì. Oya gbé bọ́dì, kó gbé sọ́wọ́. Gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì. Ẹ bá mi kí bàjẹ́ tó náwó, èèyàn tẹ́wọ́ bá bọ́ sí i o. Ẹ bá mi kí Ìjẹ̀bú ìgbà àbórí ṣe. Ìwọ náà rẹ̀
Tọ́jú kò lè jẹ́ nǹkan mọ́. Olúwa bá ṣe òun, ó sọ mí lómìnira.
Nítorí òbí ó yá jẹ́ ìwọ kọ́. Ìwọ kọ́ wù mí. Ó tún gbé bọ́dì. Torí ọlá.
Lọ́tọ̀ àwọn tó ní alámọ̀mọ́ lòdì o, ẹkú ìgbádùn àtòríṣe. Bàbá nígbà tí mo rí
Ẹsẹ̀ tó.
Bàbá nígbà tí mo rí Ọwọ́ bàbá nígbà tí mo
Ẹsẹ̀ tó. rí ẹsẹ̀ tó. Mo wá sọ̀rọ̀ pé ọ̀pẹ ló yẹ. Bàbá nígbà tí mo rí ẹsẹ̀ tó.
Ọwọ́
Bàbá nígbà tí mo rí ẹsẹ̀ tó.
Ọtí kọ̀ọ̀kúta.
Bàbá nígbà tí mo rí ẹsẹ̀ tó. Mo wá sọ̀rọ̀ pé ọ̀pẹ ló yẹ.
Òmìtọ́nà àwọn tó ń kú ẹ àtàwọn tó ń rí sọ pé
Ẹ kú iṣẹ́, gbogbo ìlà kí ẹ kú ọ̀rọ̀ wa.
Àwọn tó kú ẹ àtàwọn tó yìn ẹ sọ pé
Ẹ kú iṣẹ́, gbogbo ìlà kí ẹ kú ọ̀rọ̀ wa. Tẹ́ ẹ gbé sórí, ẹ ó ṣe débi èrè.
Ó yá gbé bọ́dí. Òkú tó ti kú
Kò lè gbé bọ́dì sókè,
torí pé mo wà máa
gbé bọ́dì sókè. Òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, gbé bọ́dì mi fọlọ́run ọba.
Ẹ máa mú lóyún. Abẹ́rẹ́ ó ti mú ẹgbẹ̀rún gbogbo rẹ̀ ọwọ́
Ìbànújẹ́ gbàgbọ́.
Ó jẹ́ kọ̀mpútà. Ẹ bá mi kí kọ́pẹ́ píjọ ọ̀gá wa. Àlájì Rọ́sàkì mi, èrò bá mi kí promota mi o. Ọ̀gá mi látàyé alálùmọ́lẹ̀ gbogbo lókè o. Corporate pictures. Àwọn kọ́lọ́dà ẹ kí ló ṣe wọ́n?
Lọ́sọ̀rọ̀ sọ̀rọ̀ ilé lẹ́nu máa rí lọ.
Nítorí ọlọ́jọ́ àwọn kọ́lọ́dà ẹ ṣe pé. Àwọn kọ́lọ́dà ẹ wọ́n yẹ sọ̀rọ̀. Gbogbo sáyọ̀n àwọn kọ́lọ́dà ẹ. Nítorí ọlọ́jọ́ àwọn kọ́lọ́dà ẹ. Ọyọ́ bá mi gbẹ́rù mi bàbá o. Bá mi gbẹ́rù mi bàbá o. Kẹ́mi
Oṣù oṣù tó lórí yóò bá mi lọ́lá.
oṣù Jọ́kẹ́jì kan.
Tó lórí yóò bá mi lọ́lá.
Jíjọ́ kejì kan.
Tó lórí yóò bá mi lọ́lá. Alárùbá tó lórí yóò bá mi lọ́lá.
Òṣè jọ kẹ́mi mi o, jọ kẹ́mi mi o. Bá mi kí àpapọ̀ lọ́wọ́ Àìṣà. Adéwálé súnmọ́ mi nítòsí, bá mi kí jọ kejì kan. Àpapọ̀ lówó wà, bá mi kí Adéwálé. Gbogbo tí mo kún pẹ́ lórí. Àpapọ̀ lówó wà, ẹ bá mi tọ́jú Adéwálé. Adéwálé, bá mi kí jọ kejì kan, àfi kò lè sùn wá. Yẹ́mi, èèyàn fẹ́ bí ayé wá sí ìyẹ́mi. Àwọn òsì Jíbọ́lá, Jíbọ́lá bá súnmọ́ ọ̀gá. Èrò máa ń ká lọ sáré. Àwọn ìyá ti tún ṣẹ́ pé Olúwa property bámi tọ́jú Adéwálé àwọn tààrà bá ń bí Olúwayé wá sí òṣèlú bámi kíkúnlé àfọ́. Property ṣáà wá ń tà. Ẹwà ní ẹwà ní àti Adéwálé mi lúyẹ̀. Adéwálé property ṣáà wá ń tà. Òkìkí bóyá àwọn kan lọ́tà ẹ kí ló ń ṣe wọ́n o, wọ́n sì lọ sọ. Òkìkí bí wọ́n ní kí ẹ wá property. Ẹrù tó jọ̀wọ́ ẹ̀ lọ o. Ọlọ́lá ló gbajúmọ̀ mi. Owó property, wọ́n mi ní bàjẹ́ tó náwó máa gbọ́dọ̀ lẹ́nu mi o. Aláṣẹ ló wá property tó náwó. Ewé lẹ́nu yẹn. Ẹ bá mi kí bàbá ńlá, bá mi kí ìlú yẹn tó náwó. Ọlọ́lá ló gbajúmọ̀. Oṣù bàbá ńlá, bàbá ńlá lẹ́rí ẹ̀ oṣù. Ìyẹn ọmọ Adéwálé. Adéwálé ò kárẹ̀ oṣù. Adéwálé lu yẹ ọmọdé o bàbá ńlá. Adéwálé lu yẹ bàbá rẹ̀. Oṣù bàbá ńlá èyí Adéwálé lu yẹ kí Adéwálé. Bàbá ńlá máa gbọ́ ọmọ mi. Ìyẹn ọlọ́lá ló gbajúmọ̀ mi. Ó ti mú ẹgbẹ̀rún ìgbà lójú bàbá. Bàbá ńlá ọba tí kò tó jẹ́. Àṣewẹ́rẹ́ ní Olúwa. Àwọn tó ọba tí kò tó jẹ́. Ìyá sọ pé àforíṣe orí ìjọba fún kábíyèsí. Àforíṣe orí ìjọba. Bàbá ńlá bá mi kí ní wálé lóyè. Àforíṣe orí ọ̀gbọ́dọ̀ dúró. Àforíṣe orí ọ̀gbọ́dọ̀ dúró. Ẹ bá mi kí bàbá ńlá. Wọ́n lẹ́nu yẹn kò ṣe. Bàbá ńlá bá mi kí ní wálé lóyè. Adéwálé. Kì í ṣe ìmọ̀ ṣe. Kì í ṣe agbára mi. Kì í ṣe Bàbá ńlá bá mi kí ní wálé lóyè. Bàbá ńlá. Adéwálé. Kì í ṣe ìmọ̀ ṣe. Kì í ṣe.
Mama newborn baby